I'm one of the management. This is manager of the place. This is my staff. Security. See them. You can do for your good job though. We appreciate it.
So ó affect àwọn ohun bó ṣe ṣe yẹn, ó affect àwọn glasses kọ̀ọ̀kan, not everything gan. Yeah. Olówó bá ṣe ń lọ, ó wind down. Ah, ìyàwó mi. Ẹ àá gbé ẹ ní ìwádìí.
Òun ti ẹ̀ ní ẹ wọ́n láwọn èèyàn ti.
Bẹ́ẹ̀ni, ó mọ ohun tó ṣẹlẹ̀. Àdèyí Avenue nìkan ẹ ti ṣẹlẹ̀, kò ń ṣe ogun táwọn yẹn ń sọ yẹn. Kò sí nǹkan Ṣàngó, mo ti dé Ṣàngó, mo ti dé UI. So Àdèyí Avenue ni blast yẹn ti wáyé. So mo ti dé Bọ́ọ̀n. Ó kàn àbọ̀ ó mọ̀ pé tílẹ̀ bá gbọ̀n, if there is lo break even. Mo ṣe fídíò tó máa rí
Àwọn alágídí.
Jẹ́ kí n fẹ́ padà Àdèyí, jẹ́ kí n fẹ́ padà Àdèyí Avenue, jẹ́ kí n fẹ́ padà, jẹ́ kí n fẹ́ padà. Hello, Aníyèkáyé, Aníyèkáyé, àlàáfíà ni. Mo wà ń bẹ̀, mo wà ń bẹ̀, mo ń gbìyànjú láti wọlé sí Àdèyí Avenue. Ẹ mo ti dé Bond FM yẹn, Bond Hotel. Mo ti dé Bond Hotel. Okay. Ibo ni nǹkan yẹn ti ṣẹlẹ̀ gan? Ibo?
Ẹ àwọn security.
Sọ́nà bí ní àbí sẹ́yìn?
Láti
Ti rẹ̀ mí.
Báyìí pé rẹ̀ ẹ̀rọ ọkọ̀ ìjì.
Ibi báyìí ni àbí? Area yìí ni àbí?
Even gan rescue àṣì wà bẹ̀, wọ́n ṣì ń try láti rescue àwọn nǹkan gan.
Ẹ̀yìn ẹ̀.
Ọ̀dà báyìí, ọ̀dà báyìí náà. Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ jàre, màá sùn, màá rọrùn.
Flame bí gan yàtọ̀ lóòótọ́.
Please, sorry, I'm not trying to bully you or
Cordon off sef, make nobody enter sef.
We no want me, we are tired of seeing casualties.
Mo wà ní that Adeyi Avenue yẹn gangan.
Okay. Please, physical is not good.
Mo ti wọlé síbẹ̀. Ibi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ gangan, so ilé yẹn gangan mo ti site ilé yẹn. Àwọn security personnel wọn ti jẹ́ ká ráyè wọlé sí.
EOD personnel. The light. Ẹ bá lọ gbẹ̀yìn yẹn, àwọn gate. EOD personnel. NEMA abi na wetin dem dey call them. And fire service na three people. You see say soldier sef no dey inside. So you never even reach.
They are doing something inside, except
When they need fire service, they call them.
Hello, mommy.
EOD personnel dey inside.
Mommy, ma call you back. Yeah, mommy. Ma call you back. Mommy, na aiki ne. Mi tí ráyè láti access ibẹ̀ gangan.
No, we are not trying to stop you from here. Okay, please, please. No, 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 no. Mommy, please.
Oga, you don dey go small small. We tell you say no go now, you don dey go
now. You dey respect I no wan hear, abi?
Hey, hey. Oga, wetin dey worry you? Let's say we go start to dey use this. This mouth wey we dey use no dey work.
Operation Burst ló wà ní
Ibẹ̀ náà la gbà.
Street yẹn gangan, wọ́n ti dí pa. Wọn fẹ́ kí anybody kó wọlé sí ibẹ̀.
Oga, sir. Come back.
So
Oga, sorry, please come back.
Nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀.
Don't let me treat you like animals. I'm telling you people.
Operation Burst wà níbẹ̀. Àwọn security personnel mi wà níbẹ̀. Ilé yẹn gangan, ilé yẹn ló dáhùn. So àwọn ilé tó wà ní gbogbo ẹgbẹ́ bẹ̀, kì í ṣe ilé kan, ilé bíi mẹ́ta, ilé tí mo.
Please wait. Where we headed?
Bí ìgbà tí ilé àtàpá tún àtàpá sí ní street yẹn.
You cannot go in. Please, you wait.
Wọ́n ní
Let them finish what they are doing. Please.
Let them go inside. Please, but be careful o. Come and join me. Where is Daniel?
Àwọn tó wọn àgbéyàn jáde lásìkò
He's there, sir.
Wọ́n lè ti gbéyàn jáde ká tó débẹ̀ gẹ́gẹ́ bí information tó fún wa. Kò ti gain access láti wo ohun tó ń ṣẹlẹ̀ báyìí. Mo ti ń lọ sí ibẹ̀ báyìí, mo ń tẹ̀lé àwọn èèyàn tó ń gbé ibẹ̀ báwọn náà fẹ́ wo ohun tó ń ṣẹlẹ̀. So ẹ dẹ̀ sọ fáwọn èèyàn wa pé a wà live lórí social media wa, bẹ́ẹ̀ lórí Facebook, Lágelú àti Splash FM. So nǹkan ṣẹlẹ̀, nǹkan ṣẹlẹ̀ sí wọn ti gbé wọn lọ sí hospital. Ṣé ó ń tẹ̀lé mi lẹ́yìn ló ń ṣe social media? Ó ti rí mi, ó ti rí mi.
Àwọn ọkọ̀ wọn lọ, àwọn fúlàní ní àná.
So ilé tó ṣàlàyé tí nǹkan ṣẹlẹ̀ sí
Ṣé o rí bẹ́ẹ̀ ni? No, jẹ́ kó bẹ́ẹ̀ tán tó bá ìwà tó di dáadáa ẹ̀.
Fuck shit. Ó náà mú sọ sẹ́ẹ̀.
Ẹ nà you never finish.
Most likely
This is the location. Damn,
Wà wà
I think this is car, yeah. Car is car, yeah.
Ọmọ síta Kádíjà lélẹ̀. Explosion kò ní wá níbí láyé géètì gan máa lọ sí irọ́ ní inú building ni. Wọ́n nílé sí wọlé bẹ́ẹ̀
Ẹ nà.
Wọ́n ṣe ń bẹ̀ ní.
Ọlọ́run tó máa mú
Wọ́n nílé wà nù bẹ̀yẹn náà.
Gbẹ̀ngà, ìwọ́dà.
Bro, ẹ rí rúfù bó ṣe ń fò ní irú gáàsì
Ìwọ́dà. Àwọn ilé ló wọlé. Ibẹ̀ làwọn èèyàn wà yẹn.
Ṣe lè ṣe àwọn ti kú.
Àwọn èèyàn máa wà nù bẹ̀ yẹn. Àbí àwọn èèyàn máa wà nù lẹ̀ yẹn. Sorry, jàre, sorry. Ó ní ibi tí iná pọ̀ yẹn. Ilé ló ilé ní ibẹ̀ yẹn, ibi tí iná pọ̀ yẹn, ilé ló pọ̀ yẹn. Ilé ló wọlé ni.
Ibẹ̀ ó fẹ̀ jù.
Ilé ló wọ bẹ̀bẹ̀.
Ọ̀pọ̀ gan ẹ̀ ilé ló wọlé bẹ́ẹ̀.
Na bomb now.
Ilé ló wọlé.
Atẹ́gùn tó rí nǹkan sọ́fọ̀ gan wà ní atẹ́gùn tó rí yìí náà, so wetin dem dey tell us?
Wọ́n ti rẹ̀ yẹn yọ báyìí, wọ́n ti rẹ̀ anybody yọ.
Àwọn èèyàn ti kú lọ náà.
Àwọn ti kú lọ.
Ó bá di dọ̀là báyìí, wọ́n lè tó bá dọ̀là wọ́n lè léèyàn five ló kú báyìí. Àtọ́ ní gáàsì. Mọ́tò nìyẹn, mọ́tò ló ti rú.
Mọ́tò kan ló.
Blast.
Immediately wey I reach, me I no close work. Immediately wey I reach house, David go drop that
Gba ibi tí mọ́tò ẹ̀ ń gbà yẹn.
Ẹ bá mi ṣe. Mo ń bọ̀. Mo ń bọ̀. Ó mọ aláyọ̀. Mo mọ. Aláyọ̀.
Ọ̀nà bí tẹ̀gbà yẹn náà ní àbí.
Mo wà ní Bódìjà lọ́wọ́ báyìí. Bódìjà Estate nínú Àdèyí Avenue. Níbẹ̀ ni a wà. Ibẹ̀ dandan ní làásìgbò yẹn ti ṣẹlẹ̀ nínú àwọn bí agboolé kan táwọn olóyìnbó ń pè ní street. Níbẹ̀ ni wàhálà yẹn ti ṣẹlẹ̀. Ó sì bẹ́ẹ̀ jìnnà díẹ̀ sí small. Ṣùgbọ́n ilẹ̀ rírì bó ṣe bí nǹkan yẹn ṣe dún gbàmù, ó ṣàkóbá ọ̀pọ̀lọpọ̀ ilé. Ó wà láti bí small bí tí bọ́ọ̀nù tẹ̀ wà tí dé bọ́ọ̀nù tẹ̀ lọ. Ibẹ̀ àwọn gíláàsì kan ló kàn wọ́n bẹ̀ kì í ṣe pé owó lé. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ilé tó súnmọ́ ibi tí nǹkan yẹn ti dún, bí ilé yóò tó bí mẹ́jọ, wá bí mẹ́ta lápá kan, bí mẹ́rin lápá sí tí ìyẹn kò bá pátápátá. Ilé yẹn ti fẹ́ pátá. Ẹ sì rí pé pẹ̀lú ẹ bá dé ẹjọ́ òbí ẹ̀ pé kàtí kúlẹ̀ àwọn ìpínlẹ̀ bẹ́ẹ̀ ti kúrò nílé tó ṣe jẹ́. Ṣáájú mi níbẹ̀
Kéèyàn fọ́ àpáta nìkan ló ṣẹlẹ̀ ní.
MFM lónìí ká máa wọ̀.
Ó ní journalist tó.
Hello. Mo ẹ̀ṣẹ̀ dé. Mo ẹ̀ mo fẹ́ wọlé síbẹ̀ ni.
Ẹ wọlé.
Mo ti rí ẹ́mbà.
Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé.
Mo ti wọlé síbẹ̀. Ẹ má fi jáde. Ó pé kí ni wá ẹ máa ṣe. Bọ́ọ̀mù ni bọ́ọ̀mù wọ́n ti sọ fún mi pé bọ́ọ̀mù sáàmù pàrọ̀ àmọ́.
Ẹ má gbé mọ́tò síta níbi tọ́nà.
Àníbi tọ́nà àbí? Ṣé ká wá gbé mọ́tò lẹ́yìn?
Ká gbé mọ́tò lẹ̀ ká máa rìn.
Irọ́ bá.
Ẹ yà nà.
Àwọn fire
Ọ̀ máa tọ̀ security wise ẹ̀ tọ̀ ń lẹ́yìn. Ẹ̀ tọ̀ ń lẹ́yìn. Tógun bá dé gbogbo wọn.
Ká mójú ajé kó nísọ̀.
I just remember Maiduguri.
Oga, na wetin I remember be that. Because when that thing sup, from my own finger
Hello, sir, ọ̀gá.
Well done, no?
Yes, sir. Yes.
They say hospital dey around here. Say school dey.
Gbogbo ojú ọ̀nà àrókúta. Nígbà tó kúta rọ̀jò jáde.
Ohun tèmi perceive sẹ́, bí ìgbà tí bí kéèyàn fọ́ àpáta
You know the
Kí ilẹ̀kùn ẹ lè ṣílẹ̀kùn.
Ẹ wò ó, kíní ẹ mọ̀ pé kíní yẹn bó ṣe ṣe yẹn.
GTB ní mọ́tò mi wà.
Ẹ sọ nínú. Wọ́n tó ṣe léṣe lélẹ̀. Shit.
Lórí red, bàbá yẹn náà lórí red. Ó ti pé bàbá kó kàwé. Àwọn àbúrò wa they are the owner of it. Mo rò pé bàbá yẹn pé pọ̀ sí ní ló gbá bọ̀bọ̀ yẹn.
Oh God.
Ṣé ti lọ redeem ibi
Yéjídé ọmọ wa.
So I went out. Saw the glass.
Àwọn náà ni àwọn náà mọ̀.
Ọ̀nà là ń béèrè.
Reach the house.
Ó bàjẹ́ sá. Ìgbà tó ọ́fíìsì wa gan bí ẹni tí wọ́n bí ẹni wọ́n.
Ilé mi tán.
The roof is alone.
Pátápátá. Ọlọ́run.
Kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣẹlẹ̀?
Mi ì fẹ́ mọ̀.
Sorry, ṣé gbogbo ṣàwà òkè ṣá?
My dad has gone to the site.
Yeah, I'm not from here.
Ah, yálà wẹ̀.
Sí tí òde Jericho mo wà, mo feel ẹ̀ mbẹ́. Ah, kí lélẹ̀, mo feel ẹ̀ Jericho.
Like a tremor.
Hello.
Stadium wà lórí.
Gbéga mi wàhálà wà.
Ṣáà lọ sí sálẹ̀ bẹ́ẹ̀. Àrí lọ sálẹ̀.
Táwọn èèyàn lọ síbẹ̀. You can check through.
Mm.
Nǹkan bàjẹ́ o.
They have all that there and see.
Béèyàn bá jorí àwọn yóò sọ fún un. Nǹkan bàjẹ́.
Ẹ máa wà àwọn wáyà náà ń bẹ̀ yẹn o.
Àwọn wáyà iná ẹ̀gọ́ tí ẹ̀ka NEPA disconnect gbọ́ kán ti parí gbogbo iná tó wà síbi. Ibi ilé yẹn nìyẹn.
Ibẹ̀ mo wà báyìí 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 báyìí. Ibẹ̀ mo wà yìí.
Papa, you use it type C.
Kò yé mi o.
Yes, but this one is
Oríṣiríṣi kan là ń gbọ́ pé bomb blast ni à ń gbọ́ pé ó tẹ̀ tó pọ̀ jù.
I'm using type C, but it's blue.
Ilé bàjẹ́ fún mi ṣe. Gbogbo ẹni wà lára gbogbo ẹ̀ ló bàjẹ́ dànù dànù. Ó tún gbé mọ́tò tún mọ́tò.
Òun náà gbé lọ yẹn.
Kenny.
Fine. I am presently at the place. I'm doing a live coverage. Please call you back.
People buried under the rubble. Hours after.
There's a crater on this side. So there's a huge crater there. So we need to investigate and find out what caused such chaos. This is just I'm lost for words.
In your assessment, the response by the rescue team so far so good. Have they been able to bring out people? How many bodies?
Yeah, they've picked up quite a few dead bodies, but it took them too long to come. That's the honest truth. We were here for close to an hour before an ambulance came. Fine, the military came with their bomb squad, and the police came maybe like 20 minutes after. But in terms of the emergency rescue, it was a bit slow. It could have been a lot better. Even then, when they come, I'm sure they too, they were lost. They won't even know where to start from. That's the honest truth. Because of what they met on ground. There were bodies all over the place. There were people were injured and needed to be taken to the hospital. So everybody was just trying to salvage what they can, at least in terms of human life. But it is what it is. But we thank God at least. I'm sure it could have been worse. Yeah. All right.
Thank you, sir.
Taiwo, Taiwo, mo ti bọ́ sí. I love it. They are saying they are people in that
Pọ̀ púpọ̀ àwọn èèyàn sì
Let me call, let me call, let me call.
You are from NEMA? NEMA?
No, I'm not from NEMA. Special safety.
Okay, can we talk to you?
Òun ló jìnnà ẹ̀.
Ẹ tí if you see the main one, as in na circle yẹn ó dé.
Look, we are familiar with weapons. Every weapon has a peculiar sound.
Funny?
You are going there. What are you doing here?
So you do it after.
No,
Let's go.
So you want to move out? Move, move. First thing tomorrow. No, move, don't worry. I'll find out.
Ní kí nìyẹn?
Those were the Apparently,
Maybe just because it was not a chain. It was one single, so it was just one.
So what the guy is saying is that there still be more inside.
Yes.
That's what this guy is saying. So people should just
Àwọn sì wà nù àwọn ẹ̀rí tó àbùkù.
Of course, obviously. I mean, you can feel it. Inside that building, sef. Kò sí iná, kò sí nǹkan kan. Kán tó rẹ́ni ẹ gbé síta, it's because the person is still, he could still talk. Ṣì lè sọ̀rọ̀ díẹ̀ díẹ̀. Ẹ bẹ́ẹ̀ náà ṣe rí gbọ́ gbé síta. No, wọ́n ṣàgbélé lọ about an hour ago.
Ó ní ọtí bá tó jáde àwọn tó ní irùngbọ̀n báyìí.
No, ìyẹn ti wà ń bẹ̀ ti pẹ́.
I think he was walking on the street. I think maybe it looks as yeah, it looks as
Boxers wearing trousers.
Trousers.
Torí pé mo wà intelligent. Torí pé mo wà intelligent. Kí ni mo sọ fún ẹ? Mo ní èèyàn kan store explosives sí ìyẹn pé missile kiri.
Ilé vice chairman ló dúró yẹn. Olódúró yẹn.
Ló wà lẹ́yìn ẹlẹ́gbẹ̀ẹ́ màmá. Màmá ọlọ́gẹ̀dẹ̀.
Okay, sorry.
The main thing is this is the main
Wọ́n sọ pé àwọn kan ṣì wà.
Might not be safe to move closer because the bomb experts are still suspecting if there is anything. But this is the bungalow. This is where it happened to be. You can move closer, you see the impact than the crane. Yes.
Sir, good evening, sir. Sorry. Sir, good evening, sir. Good evening, sir. Well done, sir. Okay. Good evening, sir. Please, sir. I'm the commander EOD from Oyo State, sir.
Yeah.
I'm the commander EOD Oyo State. This is seat of the explosion. We cannot ascertain that there is no secondary explosion that can happen. So I will not want anybody to come here.
Come here.
Please, for your own safety, for God's sake, for your own safety, I will not want anybody to come here for now. Maybe later, please. Maybe later. Please. Thank you. Hello?
Delight. Sorry.
Yes.
Sorry. Okay.
Ojú ọlá pé wọ́n lọ síbi bí ẹ jẹ́ kí n pè wọ́n mà. Have you got it? So where are they people? Sorry.
Sir, it's right inside the. Yes, sir.
So we should encourage people to move away from this place because we do not know whether there's a secondary somewhere. So let's keep away from this.
Tony.
Step on it. No, no, no. Step on the other one. Step on this one. Then.
Like only just but you don't massive.
Ó wà nù ibẹ̀ yẹn, ó sọ pé tí a bá rí rubble tó wà níbẹ̀. Ẹ́ẹ́ pé so òun try láti wà ní. Bóyá ká disturb.
Wọ́n ní rubble ti cover yàrá tó wà tó ń tẹ̀ láti wá kì í.
Kò dẹ̀ sí èkó. Wọ́n ti dé bí wọ́n wà bí.
Akin, Láìdé. Akin. Láìdé. Fún gba máìkì lọ́wọ́ bọ́ọ̀lù yẹn lọ́wọ́ báyìí. Stand by, stand by. Excellency, sir. We'd like to get the government's reaction to
No reaction for this.
Salami. Salami. Salami.
Mr. Salami.
I dey here, na here I dey o.
Wọ́n sì wà rán.
Wọ́n àrí kọ́kọ́rọ́ wọn ní rubble.
Wọ́n ní rubble sí
Ó wà ní
Gbogbo rubble sí cover yàrá yẹn.
Ẹ̀lú àti ìṣẹ́ ti rí. Ìṣẹ́ ti.
Call me yesterday. I say I come, I no quick come. And as I hit, I don't dey. I come say, but why?
Okay.
How are you?
Commissioner. Commissioner. Ṣètò ọ̀gá. Chairman. Ọ̀gá.
So wọ́n ní wọ́n ṣẹ̀ṣẹ̀ wá pè.
Tó ti kú, tọ́lọ́pàá ti gbé kọjá, ó ti yá. Kán gbélé, kán gbé excavator bá wọlé, wọ́n á rí kí kí là ń dílé nǹkan ní nǹkan lọ́wọ́ àti gbogbo àwọn tó wọlé àti rí mi tó máa ṣe. Excavator àti ilé méjì wà láti excavator àti ilé méjì. Àwọn tó ti fẹ́ wo fíìmù tó ti fẹ́ rẹ̀ sí àṣì nǹkan tó ṣẹlẹ̀ sí ṣiṣẹ́ òkè àṣẹ. You are talking about human life, not a document. Woman tẹ̀lé kó ń ṣe bẹ́ẹ̀, kó ń ṣe áńgọ̀ ẹni tó wá tó fi ṣe bẹ́ẹ̀. Woman ẹni tó ń sọ̀rọ̀ ẹ̀ kì í ṣe pé wọ́n ẹni tó wá tó wà ní ọjà tó fi ń ṣe bẹ́ẹ̀ kó yẹ jẹ́ tó bá jẹ́ ìlú.
Tó mọ̀ tó ṣẹlẹ̀ mọ́.
Wọ́n ṣẹ̀ dé.
Ọlọ́pàá dé wọn.
They need to move out of that street.
Yes.
No, you don't.
Move and get out of the
Spending the time is praying with your wife.
Ah, Ọlọ́run ṣe.
On the pray, get diesel, and let it be working.
Ṣé wọ́n máa gbé response
And
Ó yẹ kó wọn kọ́ gbé o.
It's better if the people go
You found the key. You found the key. They are coming
Okay, that's okay. So, Ojuolape, what's the next thing now?
They are going to move the key. Not this place.
Where is that equipment? Floodlight.
It's inside the
Come up
You have to use the rescue van. I know, we are using the
Do you have
We have your rescue van here.
Okay, come back. And then,
Then they will start
okay. So, that filling station, ta ló máa bá mi lọ bẹ̀ right away?
Wọ́n ní the first floor.
No, it's just across the road there.
First floor yìí, first floor.
Wọ́n lọ ṣe pé kí ni pan sórí ẹ̀. Ṣẹ́rí Nàìjíríà. Ayé yẹn á dà wrong information. Social media wọn pa wá.
Irọ́ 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 ẹlòmíì àkànjọ sínú yàrá ẹ̀.
Ẹlòmíì gbogbo àwọn tó ń gbé Facebook wọ́n kàn gádà oríṣiríṣi news.
Á dẹ̀ bẹ̀rẹ̀ sí máa
No, kì í ṣe bẹ́ẹ̀, wọ́n fẹ́ jẹun ni. Do you know
Do you know the power of those?
But do you know the death of táwọn èèyàn gbé ní Lagos? Ṣé mo fún tó ra mọ́tò ra mọ́tò?
Àti Dominion Pizza yẹn náà.
Ṣé ìdí picture tó ń ṣe ẹni pé picture yẹn look wọ́n show picture yẹn bó ṣe rí.
Even the Dominion Pizza too.
Mo wà lápẹtẹ báyìí, mo wà lápẹtẹ. Ìbẹ̀bọ̀ tó di
Kò sí ibi tí kinní yóò ti, kò sí ibi tí ò ti dùn téèyàn ò lè rí.
Lápẹtẹ. Lápẹtẹ mo wà.
Reverberation yìí
Wave yẹn wá affect àwọn táwa ní Sango. All of us on the floor. Gbogbo á sùn sílẹ̀ pé à kí ló ṣẹlẹ̀. So after the 5 minutes, everybody calm down. Everybody ṣẹ̀ṣẹ̀ wá lọ.
The guy wey we are there together, not only gbogbo life.
Mo wà ní ibi tí kinní ti ṣẹlẹ̀. Ah, mo wà ní duty níbẹ̀.
Something happened. Wait now. Nígbà tí kìnìún ọkọ̀ ṣẹlẹ̀. Thank God o, dúpẹ́ pé sọ̀rọ̀ pé ṣé kò sẹ́yìn ọmọ ilé. Kí ni mi ò mọ̀ bóyá eléyìí ni, but mo ṣáà mọ̀ pé ó ṣáà ní apá bí ó ní ilé kan.
Ẹ mọ nǹkan tí mo fẹ́, ẹ mọ nǹkan tí mo fẹ́ wọ́n jọ ń gbé flat kan náà. The building that is the way people live
Ló
So tẹ́nìkan bá ń ṣe nǹkan tó jẹ́
Gbogbo
torí nǹkan sọ pé bóyá àwọn kan wà ní ilé iṣẹ́ náà nǹkan
No,
àwọn ló máa ní kíní yẹn.
What I say I mean provide explosive.
Yes.
Create a crater like that.
Ṣé tí wàá tán àwọn kọ́nà yẹn
Wọ́n tún
Nǹkan gbọ́dọ̀ bá nǹkan yẹn lọ. Ó ti affect àwọn èèyàn, so people die. People will still be there.
Yes, sure.
Mo wà ní Bódìjà. Ṣé padà? Kò sí problem.
That thing ibẹ̀ yẹn ó bá gan bíi pé wọ́n ja bíi war bá ṣe máa ń wò ní movie, bíi war scene. Nǹkan tó ń lò náà ní war yẹn, so it's just the same effect.
You see, àwọn ìfẹ́ pé guided pé àfẹlẹ́.
Do you want to sleep here? Okay.
As me.
Okay. I will still be on here to tomorrow evening.
Yeah.
Àsìkò mélòó gan ló kù tẹ́lẹ̀ lò?
Ẹ̀rọ lẹ̀ máa wá gbé mọ́.
Hello, sir.
So what are they doing? Wọ́n fáwọn gbéra.
Kalẹ́ sir. Bẹ́ẹ̀ni.
People are under the rubble.
Ó kàn ṣàtà àwọn
Àwọn kan jẹ́ ní ìlànà yẹn.
Tí o ti máa já lẹ́nu mi, even all the.
Ìṣẹ̀lẹ̀ sáàdì Bódìjà yẹn ni so I dey duty, so I go request from there.
Láti bí àbí látẹ̀yìn mi.